Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A dẹ̀ ti set up àwọn tó máa attack ẹ̀ lórí social media, so kò lè kọjá bẹ̀yẹn, so ẹ má worry, kò lè padà sí Nàìjíríà mọ́. I just laugh. I don't know. And the spirit of Mohbad is saying, ta ló sá lọ? And when it got to that stage that I was able to say, okay, let's go into this phone forensic of King White. Kí ni ẹni speak about it sọ jáde? Nobody knew a phone forensic was done. Kò sẹ́ni tó mọ̀ pé phone forensic was done on King White. I know what I went through, what we mobilized on all that too.
Ayọ̀mẹ̀.
But I said, let me, okay, kí ni ẹ sọ pé go and I kept it to myself. I didn't say anything now. But when somebody keeps saying, "Ah, hello, Ayomi, president wọn àti pàṣẹ látòkè, wọ́n ti wá gba gbogbo case file yẹn, wọ́n ti duplicate gbogbo ẹ̀, wọ́n ti gbé lọ sí Abuja o, wọ́n ti ní kọ́ lọ wo gbogbo ẹ̀, nǹkan tó bá bá ń bẹ̀ kọ́ lọ ṣáàjẹ̀ sí kóòtù." Mo rò ẹni ò fẹ́ kí n ṣe ọkọ mọ́ ni mo bá wò pé gbogbo. And then bọ́lọ̀ ń ṣe bá mi ṣe nìyẹn. Òun sọ pé gbogbo àwọn tẹ̀lé tó ń ṣe lọ́dọ̀ ọ̀dọ́ yẹn, majority of them èròjà ni wọ́n. And I came out and said, this is the phone forensic done on King White. And I was reading what was there. Èmi ò kúkú, mi ò sí láàrin àwọn méjì. I'm not an hacker. Something as sensitive as that, and I brought it out. But n tọ́lọ́ fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe wọ́n àwọn fẹ́ ṣèkà fún mi nìyẹn. They claim they are looking for justice. And then they were able to expose. Ah, case yẹn wọ́n ti wá gbé kúrò níbí gan. Kí ni ẹ̀rẹ́ tún ti bọ̀bọ̀ Sky Lolo yẹn lọ́gbọ̀gbọ̀n. Ó bọ́ta sọ ni Mr. Ayo, ah, case gbogbo ẹ̀ wọ́n ti gbé lọ sí Abuja. I said, wow, definitely. Pẹ̀lú bóyá jẹ́ pé lè fẹ́ lọ ṣèkà fún mi ni. Kò mọ̀ pé kìíní tó nǹkan tọ́lọ̀ fẹ́ lò fún ni ẹ̀wọ̀n dẹ̀ wáyé pé wow, so it's true. So why didn't they contact me? Wọ́n wá wáyé pé àbí because the number of the letter on the NGO's letterhead, mo ti yọ́gbà tí mo dé London kí lè lo fi SIM card London sí, bóyá wọ́n ti contact mi tí wọ́n rí mi get through sí, àbọ̀ wọ́n yẹ kó tiẹ̀ wọ́n wá miss like ọ̀gá o. Okay, and I mobilized, I got a lawyer. Kọ́mọ́dà yẹn pé ó dàbí irọ́ àbí nǹkan kan. I had to speak through Ayami Kade. Find me a lawyer in Abuja. I need him to do an assignment for me. And they said, okay, I mobilized him. He went there. He said, wọn dáhùn lóhùn, wọn ní kò sí nǹkan tó jọ, mo ní kò possible. Okay, now let's make it official. Don't worry. Let's make it official. And then we wrote. And then the DIG said, oh no, yes, tètè dá lóhùn tó tọ́ ní case ẹ̀ wà ń bí o. And they referred the lawyer to where the case file is and everything. But yes, it's true that you wrote to the presidency and the president gave the order and the directive that the case should be harmonized and prosecuted and be set for prosecution. And that was it. Immediately when they go, I began to make move. That was why I was playing TikTok game later, later, and yẹn. Because I can't go to the ticket tó gbé mi wá sí UK. Ó ṣì wà bẹ́ẹ̀. Kútọ́nù to Ivory Coast to Turkey to London ni mo gbà wá.
Ló dé cheap price nìyẹn náà.
But this one I had to come quickly. So we have to buy a different.
Flights ní.
I have to buy a different Two different tickets.
Price yẹn lójú kò lójú 300 lọ.
I couldn't leave my son. Ìyá ọmọ yẹn ti dá mi láàmú. Tí bá fọmọ yẹn lẹ̀ sọ́run yẹn because I've escaped the boy. But ohun tí ọlọ́fẹ́ yẹ kí n gbé escape fún ló ti jáde yẹn. And I felt like if I should leave this boy here, ó máa òun ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ó máa fi kó bá ẹni tí bá fọmọ yẹn lẹ̀ fún ni.
Bá tún wálé.
Ọlọ́run dẹ̀ bá mi ṣe torí spirit Mohbad yẹn strong débi pé ó báyìí pé ẹ̀gbọ́n ẹ̀ ní jẹ̀bi lórí ọ̀rọ̀ iṣẹ́. And within less than 24 hours, I got the fund to get tickets for my son. And we flew into Abuja. I didn't tell anybody, me stop anybody.
I went there, pursued my case. I went to write statement. Kí má bàa jẹ gbèsè. Lọ́ọ̀yà tó ti charge mi ní 2.5 million. Bá mo ti pé mi lè san ẹ́, mo ti ayọ̀ ẹ má wọrí mọ́, ìtẹ̀báṣe dẹ̀. Ó tún lè san pẹ̀ láti mo ya fún. So that is just it. And I went there, wrote my statement, and I began to do my video. This is. But of course, all these things, they realize that ẹni tó kọ kí ní sí president, president fún ní audience. Sígbà tó ti wá dé sí ìṣàfẹ́sọ pé kò sí nǹkan kan mọ́ ni, ṣé kò ní mọ bí kò mọ bí tó kọ lẹ́tà lọ? And that is it, because it's dangerous. And at the end of the day, mo ti realize pé àṣọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ń jọ sí pé ṣé gbà tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, ṣé wọ́n pè mí, ṣùgbọ́n òun lọ pè. But he went there to represent who? That's why at that time they were like, what do we do? They thought even the best way to do about it, president pàṣẹ tó tọ́, wàá wá la fẹ́ lọ investigate. A lè nígbà tí complainant ò sí around la ṣe move. And I was not around then because I have not written my statement to them. So that was the reason why I could not hear on time. Ló fi jẹ́ pé láti May yẹn until ìgbà tó ṣe di June, July, August mo ṣe gbọ́. And I had to rush down to Nigeria because mo gbọ́ láti fi ṣe mọ̀jà mọ̀sáńgbà yẹn torí immediately ta mo ṣe yìnbọn yẹn. So the next thing they want to do is to kidnap my son and use it to hold me. Tó bá dán nǹkan tó ń dánwò lọ yẹn lọ, wá dá tó bá mọ̀ kó fẹ́ rọ́mọ ẹ̀.
Ah,
So these things we have seen it in advance.
Wọ́n ti gba ọmọ lọ́wọ́ ẹ̀ ní Yomi.
Wọ́n máa yà wọ́n gan lẹ́nu pé báwo ni Yomi ṣe mọ̀. Tádúrà bá pọ̀ tó bá ń pè dáadáa, wá wánú àlá ọ̀kọ́ ló ń fi hàn èèyàn kan. Bóyá mo bá dùn náà ṣùgbọ́n máa tún sọ ẹ lọ sọ nǹkan báyìí fẹ́ ni.
Ah,
And then they will come and tell me. Okay, lójú àlá.
Mọ̀mí ti Yomi ti já alálàá, ó ti rí Mohbad o.
People don't understand when I said I left with my son. Wọ́n rò bí a mọ̀ òṣèré ni. Wọ́n rò bí a circus ni. Because they don't know. Àwọn tó wà nínú ẹ̀gbọ́n àwọn ẹgbẹ́ gbọ́dọ̀ láti fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀. Àwọn tó máa decide láti ṣèkà burúkú yẹn, wọ́n lè máa ju èèyàn méjì lọ. Because wọn ò ní fẹ́ traces. So most of these things that they are planning, tó máa plan pẹ̀lú àwọn kan tó máa lọ gbàgbé kan, kọ́ lè ṣèkà fún mi. There are people that will not want traces. Kò ṣe kan tó máa sọ gbogbo àwọn là ń jà fún anti-justice, gbogbo yín kọ́ lè máa mọ̀. So that is just the story. And then I don't know where ibi tá a lọ káàkiri. We have activated it. We are getting response. The order of the president, because if you don't get to say anything, the president will ask, Yomi, I said, kí ló ṣẹlẹ̀? Those that front the order of the president know is a big problem. But immediately tó ti mọ̀, they want to stay ayanjú àti corona o àti because nobody will try to do anything outside that again. President ìlú àṣẹ ìlú nìyẹn. Nǹkan tó agbára tó pọ̀ tó pọ̀ gan ni. But nítorí àti mọ̀ value ẹ̀ la ṣe ń fẹ́ wa sá káàkiri ẹ̀ ní máa ní wá fojú ọ̀nà lẹ́ka tó máa gbanú gbẹ o. So that is where we are now, and let's pray that this thing gets to where it is, because the truth is there. So let's just relax ourselves. Èmi kọ́ ni mo ní kọ́ arrest Dàmọ́lá. Nǹkan mo ní it is the authority, the highest investigating body in this country. They saw the need. Àwọn ọlọ́mọ tó ṣe, gbogbo ìwádìí tó ṣe, àwọn ọlọ́mọ àwọn táwọn need. So ó lè gbogbo àwọn orúkọ míì tẹ̀ ń dá gan, ó lè má sínú àwọn tó need, àwọn ọlọ́mọ àwọn táwọn need. Èmi kọ́ wà bẹ́ẹ̀ pé as a complainant, I have to be monitoring and ensure that ibi tó bá need ẹ̀dí, I'll give them the as an NGO, because this is Nigeria. Even as the president has given the order, as they are willing to do it, there are some certain things as the complainant téèyàn gbọ́dọ̀ ṣe in terms of probably mobilization or giving them some support to achieve the results quickly. Àbáyọwọ́ yẹn kúrò. It is their decision and prerogative. So anybody tó bá ń investigate in the case of murder, wọ́n charge, wọ́n fẹ́ charge for murder, òun ló mọ ọmọ tọ́rí, èmi kọ́. My own is I am a complainant and I've raised stuff and they are pursuing it holistically, and then we're going to get there. So gbogbo ohun tó nǹkan ṣe kan tó pẹ́ mọ́, nǹkan ṣe kan tó pẹ́, kò ṣe gbogbo. You have to understand the fact that no, it might not be everybody in the house She's a person of interest. Ó lè má jẹ́ gbogbo àwọn tó wà nílé yẹn the person of interest. With the way I'm seeing it, àwọn ọlọ́mọ nǹkan tó ń rí tó gbọ́. Ó ń ṣe àgbà tí kìnìún kan ṣẹlẹ̀, ó lè má jẹ́ ogun. So people should stop peddling. But I complained rather, and then they are working on it. I know ìdẹ̀lẹ̀ kúrò lórí ẹ̀. Because èmi kọ́ ni máa decide for ẹni tí èmi kọ́ máa decide for ọlọ́pàá pé this is a person to arrest